Keyboardist tó tí dé, guitarist tó tí dé, bọ́ síbẹ̀ kó perform yẹn, máa ti máa perform lọ. Tó bá dẹ̀ dé bá wa, fine. So that was what built the independence, because of lack of not wanting to rely too much on people. Nǹkan tó fà á nìyẹn.
Mo understand the fear because àwọn èèyàn máa ń disappoint.
Hey now, and ó dẹ̀ irú èmi báyìí, mo máa ń mi ìfẹ́ sọ pé mo máa ń tètè bínú, but ó máa ń tètè affect mi pé ah, mo dúró dèèyàn kan, ìyẹn dẹ̀ affect performance. So torí ẹ̀, keyboard mi, mo ti program everything sórí ẹ̀. So tó bá kú pé kí n ṣe máa ṣe lọ kán fi dé, màá ṣe máa ṣe lọ. Even tó bá jẹ́ even ní situations tó jẹ́ pé it's not just me alone, tá bá dé show, èmi ò like ká sọ pé ah, àwọn èrò tí ì dé, èmi máa ń play lọ ni. Èmi like nǹkan tí mo ń ṣe.
Wọ́n dé, wọn sì dé.
Ah, mi ń kọrin lọ ni, because I have a belief inside me that tí n bá kọrin gan, ó máa pèèyàn wá ni. Mo believe bẹ́ẹ̀. So èèyàn wá, èèyàn wá, èmi ń ṣiṣẹ́ mi lọ ni. That's the thing.
Now, as Solek nísìn, style wo lẹ lè sọ wípé ẹ̀ ń play? Because èèyàn gbọ́dọ̀ ní identity. Kí ni identity Solek?
Mo lè sọ pé juju infused with a bit of hip hop, westernized music, because orientation mi láti kékeré ni pé mo máa ń kọ R&B, mo máa ń kọ blues, mo dẹ̀ ń kọ juju. So, and I remember back in the days, man kan, mo sọ fún pé the way tèmi ṣe rí music sí is I see music as colours, and bí èèyàn bá mix colour, ó máa give you a different result, pé that's the way I do my own music, máa mix ẹ̀, ó dẹ̀ máa fún mi ní different. And I know people that had copied what I started per se. I will say what I started, nǹkan idea tèmi nìyẹn. Mo mọ nǹkan, mo mọ báwọn èèyàn ṣe modernize ẹ̀ ń sìn. Eléyìí tó yẹ pé àwọn èèyàn máa kọrin, tó máa kọ jùjú, tó tún máa kọ repertoire kìíní kan is primarily built from what I will categorize say that I started.
Ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ repertoire?
Not repertoire, but pé ká máa gbé English, ká máa mix English wọnú rap, wọnú hip hop, wọnú kíní mọ́ jùjú. Something that I know that I might not say I started, but I'm one of the pioneers.
Pioneers. Okay.
Yeah.
Okay. Now, music ní Nigeria, ṣé ẹ feel pé conveniently ẹ lè compare sí bí music ṣe rí, our traditional music ní UK, àbí ẹ spend enough time láti lè make a convenient comparison?
Ṣé pé Ṣé pé báwọn èèyàn bá ti ṣe ń perform ní?
Ní Nàìjíríà. Ẹ performance, bórin ṣe lọ bẹ́ẹ̀, ṣe mọ̀ pé ń sìn tó pẹ́ ti pẹ́ òkè ká ní Nàìjíríà lẹ́wà ń sìn, tẹ́ fẹ́ lọ sọ́run lọ perform, ṣé performance yín máa yàtọ̀, àbí nǹkan tẹ́ máa kọ bẹ́ẹ̀ ṣe bó iṣẹ́ pé bẹ́ẹ̀ lẹ̀ ń gbé tẹ̀lé tí wà ń bẹ̀ ti pẹ́ náà lẹ̀ máa kọ anywhere?
Mo believe ó depend láwọn tó bá wà lẹ́yìn èèyàn, tó bá mọ ọwọ́ èèyàn. Just like a football team. If you working with somebody, tí wọ́n bá ṣe báyìí, ẹni yẹn ti mọ̀ nǹkan téèyàn mean. Tí wọ́n bá ṣe báyìí, ẹni yẹn ti mọ̀ nǹkan téèyàn mean.
So juju music ẹ̀ ò ní ṣe pẹ̀lú bí tẹ́ ń gbé?
No, because irú èmi báyìí sìn, at least mo ti ń play consistently ní Naija láti bóyá bí 2003 tí mo ti ń play consistently, and I have permanent band boys.
Tẹ́ máa ń wá.
And they know the drill. Yes. America, I have boys. UK, I get boys. So, and you know, with the
So mi ò exaggerate lẹ́ẹ̀kan tí mo sọ pé you are all over the place.
No. Mo ṣe dé, mo ṣe wà ní Croatia 2 weeks ago, and last week Friday I was in America. Friday and Saturday I was in America. Sunday mo tún padà sí London, mo dẹ̀ play London. Monday mo dẹ̀ tún ti wá sẹ́kọ̀ọ́. So technology, we move round and everything. So I believe music knows no bounds, especially with the advent of social media, video and everything. So àwọn tó fẹ́ play fún yàn gan, èèyàn á ní kán lọ gbọ́ṣẹ́ èèyàn. Tó bá ṣe gbọ́ṣẹ́ èèyàn, wọ́n máa mọ what to do. Ṣé you get me?
All right. Now, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa àwọn iṣẹ́ yín. First time tẹ mi sọ̀rọ̀ live recording sí, but pé ẹ wọ studio record, iṣẹ́ wo lẹ kọ́kọ́ ṣe?
I remember the one I did with Leke. I think that was in year 2000. Mo ń gbọ́ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, mo ń gbọ́ kùrukùru, kí ló ń ṣẹlẹ̀ níbẹ̀ yẹn? High Life Explosion la.
Yeah, mo rántí orin yẹn bẹ́ẹ̀.
Mo wá ní kí n lọ bẹ jú àṣì Solek ló ń ṣeré. So a ṣe lọ́dọ̀ àwọn ní Agbowó, lọ́dọ̀ àwọn Alùkò, yeah.
Pèsèta.
Àwọn alùkò àjọ lọ, èmi àti wọn jọ lọ sí the Apostolic l'Agbowó ni, so mo tún mọ àwọn náà way, way, way back. So ìyẹn ni first album tí mo lè sọ pé as a studio album.
How many tracks ló wà ńbẹ̀?
Ah, to be honest, I can't even remember. Mo ti gbàgbé.
But àwọn yẹn máa ń kọrin ẹ̀, wọ́n máa ń kọrin inú ẹ̀ dáadáa.
Yeah.
Ṣó popular ńgbà yẹn?
It was popular, yeah. It was popular. It was popular.
Now, lẹ́yìn yẹn ńkọ́?
Ìyẹn ni mo ṣe Your Number.
Kí ló wà ní Your Number?
1, 2, 3, 4, 5, 6, 7, 8, aláyọ̀ mi ni.
So Aláyọ̀mí nìyẹn. Ó níbi kan tí mo ti máa ń play in London gbà yẹn. I'm talking about bóyá 2001. So live náà ni mo ṣe. So ìjọ kan mo kàn bẹ̀rẹ̀ sí ní kọrin dẹ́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 , and then that idea just came to my head and that was what built that 1 2 3 4 5 6 7 8 Aláyọ̀mí ni. So I'm not saying that if you can't hear it anywhere else, but I can categorically sit here and say is that nǹkan tó Ọlọ́run gbé wá fún mi ni.
The alai 1 2 3 4 5 6 7 8, ẹ̀yin lẹ kọ́ bẹ́ẹ̀ ṣe kọ́ náà nìyẹn.
Agbára ní ògo ní Ọlọ́run tí Ọlọ́run ọba tí mi gbọ́dọ̀ pè jẹ́rìí irọ́ kò tí wọ́n gbé wá fún mi ni. Bí mo yẹ wà yìí tí máa ń sùn, wọ́n máa ń gbórin wá fún mi gan. Kò ṣe pé mò ń gbéraga o, but music kò dẹ̀ ṣe pé bóyá mo mọ̀ jù, but that's why that ògo náà, when you go around, a lot of people don't know it's my composition. Wọn ò mọ̀, but so that 1 2 3 4 5 6 7 8.
Ìgbà tẹ́ gbọ́ tí Dr. Yinka Ayéfẹ́lẹ́ lò, ṣé kò bí yín nú?
Well, according to the Western world, there's something they call intellectual property, and there's something we call copyright. Sure, you get me? So, and mi tẹ̀ mọ́ mo yẹ fẹ́ sọ, but me personally, before I can use somebody's intellectual property on an album, tó dẹ̀ jẹ́ pé bóyá èèyàn tó jẹ́ pé mo mọ̀ pé mo lè, mo ń rí, màá lọ bèrè, màá lọ gba permission lọ́wọ́ wọn before I can do it. So orin kan ń láyàn, orin kan ṣoṣo ń láyàn. So, and I would not think that there will be an artist that would want to have an idea, even tí o bá ṣe wọ́n ló ní gan, tó yẹ pé àwọn boys ẹ ló fún ẹ, àbí ẹni tó àbí ẹ ghostwriter ló fún ẹ, tó wá táwọn èèyàn mọ̀ pé, ah, bọ̀bọ́ yìí ló máa ń kọrin yìí, you will want the credit for that song pé èmi ni mo ní orin yìí. I can tell you that tí n bá dé anywhere nísìn, kò sẹ́ni tó máa believe pé èmi ni mo ní. And in ní part of the world táwa yẹn, back in nígbà yẹn gan, ní gbogbo ìgbà yẹn, me, I was very discouraged. Mi ò kí ń fẹ́ Àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn máa ń discourage mi.
Nígbà tẹ́ gbọ́ kìnìún àbí?
Mi ì fẹ́ máa write orin mọ́. Ọlọ́run, mo kàn ń sọ ni o, èmi ò fẹ́ máa write pé, ah, ọmọ máa write orin ìsìn, ṣáwọn èèyàn máa gbọ́, àbí tí n bá kọ́, ṣó máa wà popular pẹ̀lú iṣẹ́ lómi ló máa jẹ́ kó popular tó máa rò bẹ́ẹ̀ nìyẹn ló ní. So kíní yẹn discourage me for a long time. That's why I pé before I even did my album, there was a lot of gap because I felt very, very, irú àwọn tó ń gbé Naija, tó wà Naija ń sìn, wọ́n ti mọ̀ pé marketer ti ń dúró, àwọn èèyàn ti ń dúró káwọn ṣe album. But èmi tó yẹ pé, ah, tí mo mọ̀ pé, ah, tí n bá crack orí mi, tí n bá ronú sí nǹkan báyìí nísìn, ó possible kò yẹ pé glory yẹn ẹlòmíì ló máa gbà, kò wà encouraging.
But tó wáyé pé ẹni tí ó máa lò yẹn, ó wá bá yín pé, "À, alàgbà, mo fẹ́ lo orin yìí o," ó lè máa wà discouraging, àbí?
Ẹ tó bá jẹ́ pé orin táwọn èèyàn ti mọ̀ mí mọ́ already, táwọn èèyàn ti mọ̀ pé, ah, Solek ló lórin yìí o.
Tó gba permission.
But mind you, funny enough, everybody that knows Solek in the diaspora and even in Nigeria that knows, everybody that knows that, ah, signature Solek Kò tí ẹ wá ṣe 1 2 3 4 5 7 8 o.
ní 1 2 3 4 5.
If you meet any Solek fan, they will sing the song from the beginning to the end, and I'll tell you, it's a story. The song is actually a story. Ó mú mi ṣe rántí ọjọ́ kan sẹ́, ó mú mi ṣe rántí ọjọ́ kan sẹ́, èmi pẹ̀lú olólùfẹ́ èmi o, a ṣeré lọ sí supermarket o, mo wá sọ fún pé kó máa nìṣó níwájú o, kémi sáré lọ park mọ́tò o. Gbàrà tí mo máa padà dọ́dọ̀ ẹ̀, bọ̀bọ́ kan ló ń ṣàlú ẹ̀ o. Mo wá sọ fún bọ̀bọ́ yẹn pé baby tóun bá sọ̀rọ̀ yẹn, òun gangan lolólùfẹ́ èmi, òun gangan dẹ̀ láláyọ̀ mi. 1 2 3 4 5 6 7 8, aláyọ̀ mi ni, ọlọ́rọ̀ mi ni. So orin ìgbà tí mo compose ẹ̀, wọ́n gbé wá in a story form ni. So bó ṣe jẹ́ gẹ́lẹ́ nìyẹn.
Ṣé ẹ record ẹ ni? Because èmi ní recording, bóyá live wà ní àbí album.
No album, mo ní album ẹ̀, mo ní album ẹ̀, mo ní album ẹ̀.
Èwo ló kọ́kọ́ jáde nínú méjèèjì?
Nínú ewu àtẹ̀wò?
Ti yín àti ti Ayéfẹ́lẹ́.
Ah, mi ò fẹ́ sọ̀rọ̀ jù lórí line. I don't want to talk much because ibi tẹ́ẹ̀dá máa dé adébẹ̀, ibi tẹ́ẹ̀dá bá máa dé adébẹ̀. So, and I think I've come so far To let irú nǹkan bẹ́ẹ̀ yẹn kó Kó weigh me down.
Discourage yẹn.
But I shall know that tógo bá ṣì ń jẹ́ tọ́lọ́run o, tó bá sì jẹ́ pé Ọlọ́run ló fún mi ní talent mi tó dẹ̀ pè mí o, that was one of my major compositions. That's what I know.
All right. Album kan wà tí mo kọ tí tá a kọ́ ń bẹ̀rẹ̀ yẹn, Ògo 1 tera 10 terabytes tí wọ́n 44 KB. Àwọn èèyàn máa ń kọ́ káàkiri. Àwọn èèyàn kan mọ̀ pé ẹ̀yin lẹ kọ́. Èmi mọ̀.
People in the music scene, most people that are up there in the music scene that knows me know that, ah, torí tí n bá ti dé show bá ti dé anywhere báyìí, Ògo everybody máa kọ fún mi, ọkọ kọ Aláyọ̀ mi ní fún mi. So most people know, but obviously àwọn tí ò mọ music in the diaspora, tí ò mọ artist in the diaspora, tí ò mọ àwọn tó ń wá láti abroad, they will not know, but they will know the song.
But now tí technology ti improve, kò bá wall tó wà láàrin diaspora musicians àti àwa táwa ń lé, wall yẹn ti break now.
Ẹ ó ti break, ó ti break, but you see, there's grassroots, there's street, ìgboro street gangan, and if you are not on ground on the street, ọ̀rọ̀ yẹn dàbí, ó dàbí pé kó jẹ́ pé láàárọ̀ ẹni sì kó jẹ́ pé àyín lẹ jí mi lórí bẹ́ẹ̀dì pé Solek máa bọ̀ ní studio, but tí bá wà London, ẹ lè jí mi pé Solek máa bọ̀ ní studio. Ṣé you get me? Or Solek afẹ́kọ̀ wá feature kìíní kan. So ìgbà míì, being on ground is an added advantage, Big advantage ní pé èèyàn wà on ground.
Advantage.
So me, I do my best to come regularly. At least I do it my one three, four, five times a year. Yeah, so just to touch base with the grassroots.
Kí ni last album yìí?
Fun Time.
Èyí tí tá ti kọ Ògo yẹn, kí ni title yẹn?
Ògo Glory.
Ìyẹn ti pẹ́ gan.
I that was 2019 or something like that, I think.
19.
Yeah. And Fun Time was like 2023 or 2022, yeah.
Okay. Mo fẹ́ kẹ́ run me through àwọn popular songs yín tẹ́ mọ̀ pé àwọn artist mi máa ń lò tó ń dẹ̀ fi máa ń paṣọ party tẹ́ bá ń gbọ́.
Ah, number one náà ni Aláyọ̀ mi ni, ọlọ́rọ̀ mi ni. Then Ògo, that's another one. Then there's another one. Gbogbo ìgbádùn tí mò ń jẹ lọ́wọ́lọ́wọ́, mo deserve ẹ̀ gan. And there's another popular song tó jẹ́ pé àwọn tó bá mọ̀, bọ̀bọ́ kan mọ́ mọ́ wá ságbó, kò mọ̀gbà tán gbógera, bọ̀bọ́ náà gẹ̀rẹ́ ó lanu, ọmọ tí bá fine boy lọ, má gọ̀ ọ́. Tó bá ti dàgbò sólẹ̀, má gọ̀ ọ́. Tó bá dàgbò, then there's ẹ wá bá mi bẹ̀rẹ̀ jó ijó sólẹ̀ kì í yàtọ̀ pẹ́ńpẹ́ńpẹ́ńpẹ́ńpẹ́ńpẹ́ńpẹ́ńpẹ́ńpẹ́. So that one too is there. Then there's ọgbọ́n orin ti sùn, ọgbọ́n ìlú ti sùn, tó bá ti ń gbórin Solek, ṣáà máa jó. Ẹ̀hẹ́n. So ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
So ó dà pé ẹ ní style bẹ́ẹ̀ ṣe ń kọ àwọn orin yín tó, so ó dàbí the street part of báwo ẹ fẹ́ sọ náà, ó ṣàní bẹ́ẹ̀ ṣe ń ṣe arrangement orin yín lẹ́yìn pé kò ní dull, á ṣàrà máa máa lọ bẹ́ẹ̀.
Ah, no, ó gbọ́dọ̀ wà groovy. Ó gbọ́dọ̀ wà groovy, ó gbọ́dọ̀ wà groovy. Then there was one hip hop song that I did many years ago too. Fine, fine baby, you know I just want your number. Gbogbo sí mi létí kí n kàn máa pè ẹ́ wọlé o. Àwọn kìíní máa ń play gan gbà yẹn, ó dà pé Sound City àti Galaxy. They used to play it back then a lot. So,
Okay. All right. Nínú album, kí ni ẹ pe title album tẹ́ ṣe before ní 2019 ẹ̀?
Ògo Glory.
Ògo Glory. Nínú album ẹ kí K1.
Yeah.
Ṣé ẹ ní relationship?
Yes. Ah, it's my daddy.
Nílé ojú ṣàgbọ́lá níjẹ̀bú Òde mo ti ṣeré
Olúwayé Fújì o.
Àyìndé Adé Olúwayé K1.
Òṣèré lágbàlá wọn.
Ẹ sì wá lọ sí orí ẹ akọrin bíi Fújì báyìí.
Bá Àyìndé Adé mi tó ń jẹ wá sí o. Ọmọ ayé fowó ṣe kí Adégoróyè o. K1 the ultimate, K1 the ultimate.
Àyè náà try
Mo at least I appreciate.
Mo gbórin. Mo gbórin.
Àbí o, àbí o. Àwọn nǹkan tí mò ń sọ nìyẹn. Back then, a máa ń wà discouraged, but a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ̀yin gan ń gbọ́ wa. So and tí ò bá níyọ̀, tí ò dùn, ẹ̀yin gan ò ní rántí ẹ̀ bẹ́ẹ̀. Ṣé you get me? So I believe technology was what Gave us a bit of encouragement, because I won't lie to you, back then èmi wà very very discouraged pé to work and not to be glorified for it.
For it.
Especially tó bá yẹ pé nǹkan tí tó yẹ pé nǹkan tó yàn pé, ah, Ọlọ́run ló dẹ̀ fún mi kíní yìí, mi ò wá gbògo fún, kò sẹ́ni tó Ó máa ń dùn yàn.
Ó máa ń dùn yàn. But àwọn tí wọ́n tó máa ń lo iṣẹ́ ẹlòmíì, wọ́n máa ń fẹ́ kí ẹni tó ní iṣẹ́, yálà wọ́n gba permission àbí kó má gba permission, kí ẹni ẹ má sọ̀rọ̀. In fact, ó débi pé mo mọ very big artist, A-list, tó jẹ́ pé tí ó bá fún àpẹẹrẹ ń sèmi ní A-list artist, ẹ̀yin lẹ́bùn láti compose orin, mo pè yín pé kẹ́ ẹ ṣe orin fún mi, mo mú owó, mo fún yín pé ẹ gbà. Ìwádìí tẹ́mi ṣe lábẹ́ copyright ni pé kò sí bó ṣe lè rí, despite pé ó sanwó fún orin yẹn gan, that doesn't even make that song his own Intellectual property ẹni nìyẹn ni ó gbowó, but ó sì tún ní right títí tí ayé.
It's like intellectual property.
But wọn tiẹ̀ fẹ́ kí ẹni tí ó ń compose orin kó tiẹ̀ sọ pé mo tiẹ̀ mọ ẹni yẹn rí ní kóun ló ń ṣorin.
Because of the way our market is, that's why. Èmi náà mọ A-list artist tó yẹ pé mo lè category sọ pé 9 out of 10 orin ẹ̀, àwọn writers náà write fún, ó dẹ̀ ń san wọn, A-list dẹ̀ ni, big A-list artist, but ó ò gbúdọ̀ sọ̀rọ̀.
Tó bá sọ̀rọ̀ nǹkan, ṣé wọ́n mú lẹ́ni?
Ẹ wọn múlẹ̀, wọn kò fẹ́ kí glory yẹn lọ síbẹ̀ yẹn náà ni.
Ẹ̀bùn kì í ṣòfin.
But ó yàtọ̀ sí pé kéèyàn kàn gbọ́n gbòòrò pé, ah, irú ní ìsìn báyìí, téèyàn bá lo Ògo Lójú Mi lòrò, àwọn tó bá lo sábọ̀n tí mi ò dẹ̀ tó kàn dẹ̀ wádìí pé ta ló lórin gangan, tó kàn lo sábọ̀n, tó fipò kàn lè lo sábọ̀n, tábọ̀n ọmọ ẹ̀ dẹ̀ blow, èmi máa feel bákan bákan, máa feel bákan bákan.
Bẹ́ẹ̀ ní bá fà á.
Èmi ò ráyè láti bá anybody fa anything, but I know that because nǹkan téèyàn máa fọ̀rọ̀ wo, kéèyàn máa fọ̀rọ̀ rora èèyàn wò nísìnyí báyìí, nísìnyí bá sọ pé àìmásìkò ló ń dààmú ẹ̀dá o, kí wọ́n á ní pé, à, èmi olórin yẹn, ṣé everybody ò mọ̀ pé Obey ló ní ni? Àbí kí n sọ pé ayé lè máa ṣá tábàlẹ̀, everybody mọ̀ pé Sunny ló ní. But in my own case now, tẹ́ bá sọ pé one, two, three, four, five, six, ta ló máa ló ní?
Ayéfẹ́lẹ́.
Ta ló write orin yẹn? Èmi believe pé mi mo kọ orin yẹn, èmi ò ní any problem o, but I know.
Nítorí pé àwọn ti make it popular.
Ẹ now.
So ti rob you of that.
Yeah. And me, as far as I'm concerned, I will not do it to the next man. Láyé, ògo tó bá jẹ́ tèmi lèmi máa gbà bí mi ṣe wà yìí. Mi ò ní bàbá, Ọlọ́run á ṣàfún mi lórin ni, mi ì ní kọ́ tẹlomi.
But there is another part tí mo fẹ́ ká wò. Era tá a wà ń sin social media. Dandan kọ́ ni kí èèyàn wọ studio lọ ṣe record. Now, tẹ́ bá ṣe record, tí record yẹn ò bá popular, téèyàn kan gbọ́, the next person ó wá lè má wọ studio lọ fi ṣe record, á wá fi ṣe irú studio báyìí á fi ṣe Live studio.
tó ṣe live or whatever.
Tó bá ti wá kọ, tó bá ti lè trend, ó lè má ju one minute, tó bá ti lè trend, wọ́n á sọ pé òun ló ní ni o.
Mo mọ̀, Nǹkan tí mi ń sọ ni sí pé according to bí community wa ṣe wà, èmi ò tí n bá fi nǹkan ní nǹkan trend, bàbá, I will go public that mo appreciate ẹni Òun ló ní orin yẹn, but mo fi trend.
That's another part o. tó ní. Orin kan wà, Ìwọ Kọ́ Ló Dá Mi by Gòkè Bájọwà.
Èmi ò bí.
Àwọn tó fi orin yẹn trend, in fact, ẹ ní wọn rántí mọ́ pé Gòkè Bájọwà lónìí, and that song was at least 20 years.
That is why ẹni tó bá fi popular yẹ kó sọ pé òun pay respect to Gòkè Bájọwà for that intellectual property tọ́lọ́run fún tó fi compose orin yẹn, or kán tiẹ̀ lọ appreciate, tó bá yẹ pé wọ́n fi pa owó gan, kán lọ appreciate Gòkè Bájọwà. Bẹ́ẹ̀ mi ṣe rí sí nìyẹn, because ọgbọ́n tọ́lọ́run fún èèyàn kan, nǹkan tá à ń sọ kékeré yìí, òun ló sọ̀yàn di billionaire ní abroad. Ọlọ́run, nǹkan tá à ń tá a kàn fi pé kò important yìí.
Ẹnìkan mi ìrántí mọ́, wọ́n sọ pé ó kẹ́rẹ́ pé Fẹ́mi Sànyà, wọ́n ní àwọn play nǹkan kan sínú Music Mandators, bíi guitar kan, kì í ṣe nǹkan tó mi rò pé nǹkan tó ṣe bàbàrà ni. Wọ́n wá mú album yẹn, àwọn kan wá wò pé ta ló play guitar, wọn pé òkè lágbájá báyìí ni. Wọ́n fún wọn ní endorsement mi years after wọ́n ti ṣiṣẹ́ yẹn o, lórí pé credit. So credit matter, but níbí credit yẹn ó.
But nǹkan tí mo, I keep saying one thing, kéèyàn máa fọ̀rọ̀ rora ẹ̀ wò, kéèyàn máa fi ọ̀rọ̀ rora ẹ̀ wò, kéèyàn máa fọ̀rọ̀ rora ẹ̀ wò. Nǹkan tí mi ń sọ nìyẹn. Ẹ jẹ́ ká wò báyìí pé èèyàn kan ó popular, olórin yẹn tí ò popular, ó forin yẹn tí ò popular yẹn, ó fi jẹ́ big man.
Ayé mọ̀ ẹ́ pẹ̀lú orin olórin yẹn. Now, ẹlòmíì tó wá jẹ́ pé ó tún Ọlọ́run tó wá gbéga jù ẹ́ lọ, kó wá mú orin tiẹ̀, ó tiẹ̀ tí fi ṣe album, kó má fi ṣe album, kó wá fi popular, kó tiẹ̀ jẹ́ hip hop artist ní ló mú orin ẹ̀ tó fi popular, táyé mọ̀, táwọn èèyàn mọ̀ gan-an, how would you feel? Ìwọ dẹ̀ ti ṣe bẹ́ẹ̀ fún yàn, bọ̀kọ́ wá ṣe bẹ́ẹ̀ fún wọ, how would you feel?
Ṣé o máa gbà?
Nǹkan tẹ́mi máa ń wò ni pé, how would I feel if I do this to somebody? So ó simple gan. Ẹni tí ó wà on the winning side máa feel pé, but tán bá ṣe fún òun, ṣóun máa like ẹ̀?
Ẹni nǹkan kan ló bí orin Ògo ló bí jí mi. Kí ni nǹkan tó bí orin náà?
Ok, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹni tó máa ń play drums fún mi ní London, Fẹ́mi lórúkọ ẹ̀, Fẹ́mi Fish la máa ń pè. So ó wá sọ fún mi pé, ah, ó ní Ẹ̀sùnjẹ́, ẹ máa compose àwọn orin bíi irú bí ọ̀rọ̀ bí ògo bí anything. Time yẹn ni Wòlíì Àròlé ń trend pé ògo kíní kan kíní kan. So
Òlé Àròlé àti Àṣírí.
So ọ̀rọ̀ ògo yẹn, èmi kàn àwọn pé, ah, ògo yìí dẹ̀ máa ó máa ṣe kan, ó máa compose orin. So then mo tún wá gbé lọ sí in the context of tí n bá wo kọ̀ǹpútà mi, tí n bá ní space of 10 terabytes lórí space mi, ó ju 44 KB lọ. So àwọn tán bá máa kọrin tí gbogbo wọn bá kọrin sí wọn ní ògo tiẹ̀ unlimited terabyte, bí èmi ṣe kọrin mi kọ́ nìyẹn, pé táwọn táwọn 1 KB bí mo yẹ kọrin mi kọ́ yẹn. But fine, mo ní pé wọ́n á pé, ah, ògo 10 terabytes compared to 44 KB, 44 KB jìnnà gan-an.
Ṣé ó yẹ kí size floppy àbí nǹkan yẹn?
Ẹ̀ẹ́n, ọ̀sán mi tẹ́ rò pé
Floppy gan jù yẹn lọ.
Floppy gan jù yẹn lọ. So that was the comparison that me. So me, I always have like to tell stories. So pé, ah, okay, wọ́n pé, ah, èèyàn tí ò bá lóògùn láyé, kò tiẹ̀ jagun lóògùn láyé, báwo ló fẹ́ lóògùn lọ́run? So bórin yẹn ṣe idea tó gbórin yẹn wá nìyẹn. So me, I compose songs easily in any situation. Ok, màá fún yín ní gist kan. Ní bóyá ó dà pé last year ni a wà ní club kan, a fẹ́ play ní London ni. So àwa ṣe sound check. Bí tá a ti ṣe sound check, bá ń bọ̀ ẹ̀mí yẹn tó fẹ́ gbé yẹn, ó wá ní ain ain. Bó ṣe sọ ain ain yẹn, orin kan dẹ̀ jáde wá láti ibẹ̀.
Láti bí ain ain.
Yes, mo lè kọ́ fún yín gan. Ain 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 ah ah ain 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 ain, fìjà rẹ fọlọ́run jà, fìjà rẹ fọlọ́run jà, má ṣe bẹ̀rù mọ́, má ṣe fòyà mọ́, fìjà rẹ fọlọ́run jà. So simple bóyin ṣe wá nìyẹn. Àìmọye orin tó yẹ pé, ok, ó ní èèyàn, ó ní kan náà àwọn fans mi kan máa ní, ah, Sọjí, oṣù máa ń pè mí yẹn, Sọjí ò sínú wọn. So ò sínú wọn tó máa ń sọ ẹ̀, mo dẹ̀ fi compose orin. Òun ni mo fi compose orin "Ó ti lọ náà simply because àwọn máa lè kà ló yí ẹ ká, ó ti lọ náà simply because àwọn máa lè kà ló yí ẹ ká, ayé yẹ ò yẹ ò yẹ ò ò sínú wọn, àwọn tẹ́ṣù lè máa bùgá, ò sínú wọn, àwọn tọ́ta lè máa bùgá." Mo kọ́ nínú album Ògo yẹn náà.
Ṣé wà bẹ́ẹ̀ ṣe?
Ó wà bẹ́ẹ̀.
Àbínú mi ló wà?
No, ó wà níbi side ibi tí mo ti kí ẹ, ó ní mo fi kí Adémọ́lá.
No, kò sínú ẹ̀. Mo lè sọ pé kò sínú ẹ̀, ọ̀tọ̀ ní album tó wà.
Ó wà bẹ́ẹ̀, ó wà bẹ́ẹ̀, ó wà Ó wà bẹ́ẹ̀ sẹ́, ó wà bẹ́ẹ̀, ó wà bẹ́ẹ̀, ó wà bẹ́ẹ̀, ó wà bẹ́ẹ̀.
Ẹ gbọ́, sínú ẹ̀ ló wà.
So tèmi bá dẹ̀ tí idea bá ti wá yẹn, most ideas tí n bá ní musically, mo kàn máa ń store ẹ̀ sórí voice note mi ni. Tí bá ti ready láti ṣe album, màá lọ máa mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan, màá máa build wọn, ó tọ́. So nǹkan tó rọ̀ mí lọ́rùn ni. You get me? It's my comfort zone.
All right, away from all that, gbàtẹ́ dé London, àwọn artist wo lẹ bá tó ń play jùjú?
Díà Òjò, Jídé Chord. Ó dà pé àwọn méjì yẹn náà ni. Mo lè mọ̀ pé Libido ń kọ fújì. Yeah, ó dà pé àwọn tí mi sure bóyá. Ó dà pé àwọn tí ó dà pé wọ́n jù bẹ́ẹ̀.
Ta ni Sensation?
Ok, Ṣeun Sensation náà wà bẹ́ẹ̀ gbà yẹn, yeah, true.
Àwọn náà sì ń kọrin gbà.
Yeah, wọ́n ti ń kọrin, wọ́n ti ń kọrin, yeah.
So ó easy fún yín gbà yẹn láti ráyè?
Mi ò ní ìdáyé, èmi ní space tèmi lọ́tọ̀. Ó dàbí ẹni tó ń téèyàn bá ń ta ọjà ni. Tọ́jà, grow a niche for yourself.
Just be different. Bí mo ṣe wà yìí, one of the reasons tí ò kì í jẹ́ kí n mọ much orin olórin is because I build on my own songs gangan. Tí bá dé show, bàbá, mo fẹ́ kọ 30 orin Solek. Mo wá lè mú orin olórin míì mọ́, but I want to sing my own songs 30. So flavour yẹn, ẹ ti mọ̀ pé tẹ bá ti fẹ́ gbọ́ original flavour yẹn, ọ̀dọ̀ Solek lẹ máa lọ. Àwọn fans mi, tó bá dé show mi, wọ́n ti mọ̀ pé wọ́n ti máa sọ nǹkan tí máa kọ fún mi. Kò dẹ̀ ní jórin olórin, orin Solek ni.
Tó jẹ́ orin.
Ṣé you get me? So me, I have my own niche. Mi ò ní láti pé mo fẹ́ gbààyè kan, mi ò gbààyè anybody.
Now, nísìnyí tí artist wá pọ̀ gan, because à ń sọ̀rọ̀ 2000 and
2001, 2000
one, two, compare sí 2005, more than 20 years after, ṣé ó sì rí bẹ́ẹ̀ náà?
Ó rí. Well, one thing I will say is that my background is accounting. So, and with accounting, you know a bit of economics. There's no business that does not have a threat of competition. Ó normal. Even gan juju gan compete pẹ̀lú Fuji. Why tí mo yẹ sọ bẹ́ẹ̀ ni pé ẹlòmíì máa ti believe pé, ah, okay o, party tó fẹ́ ṣe yẹn o, gospel artist oníjùjú náà máa pè o. Máa kọ́ àpàdé láti ibì kan ni àpọ̀ ọmọ mi onífújì yẹn, òun náà ń try kíní kan tó ó dẹ̀ lè jẹ́ pé ọ̀rọ̀ tó ń bá sọ yẹn náà máa gbọ́n gbogbo bẹ́ẹ̀. So that's power of competition for you. So in everywhere there's competition, but once you have your own niche tó ti mọ̀ pé àyè mi lélẹ̀, wàá máa rí tiẹ̀ jẹ. Wàá máa rí tiẹ̀ jẹ. Àṣepọ̀ mo sọ fún mi pé èmi nìkan ni mo lọ play ní Croatia náà, èmi nìkan. Mo dẹ̀ àwọn tèmi dẹ̀ ni wọ́n dẹ̀ gbádùn mi. Solek náà fẹ́ gbọ́. 2 weeks time báyìí, I dey go Egypt. Solek náà fẹ́ gbọ́.
Country wo lẹ tí lọkùnrin? Àwọn countries wo ló kù tẹ́ ti dé?
No, wọ́n pọ̀ bọ̀, mo ti lọ so many countries.
Ẹ ti lọ to how many countries?
Ah.
Mo ní interest yẹn o.
Germany, Italy, Spain, Luxembourg, Ireland, Canada, US, US yẹn.
Ṣe ṣeré ṣeré nìyẹn.
USA, Mexico, Dominican Republic, South Africa, Malaysia, mo ti ka bí 11 bẹ́ẹ̀ yẹn.
Australia nǹkan ẹ ti lọ?
Australia, mo ti lọ bẹ̀ lẹ́ẹ̀mejì. Ah, yeah.
Kí lẹ máa ń play jù? Ṣé wedding ni, òkú, birthday?
Mostly weddings. I máa play weddings. When we say weddings and birthdays.
Birthdays. Because ó dà pé tí òkú yẹn, ó dà pé wà lá máa celebrate.
Ẹ a máa ṣe náà, a máa ṣe náà. But kò wọ́pọ̀ bí weddings and birthdays. Kò really wọ́pọ̀ bẹ́ẹ̀. So kò wọ́pọ̀. But anyway, àtọ́nbá ló ti yá, a máa lọ bẹ̀ ni, a lọ kọrin tiwa nìyẹn.
Àwọn band boys yín tẹ́ ń lò, báwo lẹ ṣe ń move around? Because mo understand wípé maintaining a band ní Nigeria yàtọ̀ sí mo ṣe maintain band elsewhere. So báwo lẹ ṣe ń cope?
Well,
Ẹ sọ lẹ́ẹ̀kan, ẹni band ń bí, ẹni band lamẹ́ríkà, ẹni band ní.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìlú òyìnbó, ó completely ó yàtọ̀ sí Naija. Ìlú òyìnbó, everybody ní bills No, as in bills máa pààyàn lóyìnbó.
Side hustle. Bills
So
Bills pa ó pa wá náà bí nù.
Kò lè dàbí.
Ah, ó dàbí o.
Ah, Mi ì lẹ́ẹ̀ ní bills.
A ní bills now. Ó dẹ̀ pọ̀ gan.
Kò sí bóyá fẹ́ jẹ́ bíi tìlú òyìnbó. Ah, ìlú òyìnbó, hey, wàá pawó yẹn o, wàá sún padà. Wọ́n ti bọ́ ṣe devise system yẹn nìyẹn. So in terms of that, because labour is expensive, so it boils down to charging the people fine, and then obviously nǹkan tí mo try sọ pé iye téèyàn máa san fáwọn èèyàn lọ́hùn yẹn, ó ju iye téèyàn máa san fáwọn èèyàn lọ́hùn bì because of the cost of labour. It's not because of any other thing pé bóyá wọ́n yàn wọ́n jẹ, wọ́n rẹ́ wọ́n jẹ, torí labour ni. Iye tẹ́ máa san fún lé ń bì, ó yàtọ̀ sí iye tẹ́ máa san fún lé ní UK. UK yẹn ó ga sókè gan.
Despite the fact pé owó UK náà lè fi máa sanwó lé UK o anyway.
So ìyẹn based on that, but èmi o, most of my band boys, they are still with me. Mo ti rẹ́ni tó ti lò 20 years in band mi.
Really?
Yeah.
Tẹ́jọ́ àwọn UK yẹn rí?
Yeah. Irú Fish tí mo ń sọ yìí, Fish á ti lò tó Ah, Fish gan á ti lo, Fish gan á ti àrírú ẹ̀rí, Fish àti lo bóyá bí 18 years gan Solek. Iná ń jó tó ń lu sakara, wọn á ti lo bí 20 years ní Solek. Yeah.
Tábà interview, wọ́n máa lè sọ pé Solek àwọn manage ẹ̀ ni, wọ́n máa lè sọ.
Èyí ṣe èèyàn máa manage yẹn for 20 years ni?
Ah, ah, ṣe kì í gbọ́ news ni?
Ẹ́?
Ẹ gbọ́ news ni?
Pé èèyàn manage yẹn for 20 years, èmi believe kankan, ibi tó bá ti wà níbì kan, tó bá ti ju ọdún 3 lọ, tí kò bá ti tẹ́ ẹ lọ́rùn, ó yẹ kó ti move. Ó yẹ tó bá No now.
Má lọ́dún 10 pé bóyá ó máa dáa.
Kò sí nǹkan tó ń jẹ́ ó máa dá ṣe bó lórin pọ̀. Just like àwọn interview yìí tí mo máa ń wò táwọn kan máa, èmi ò believe ni pé ó yẹ kí any band person kan máa wá sórí kíní kó máa sọ̀rọ̀ ọ̀gá olórin kan bad. I don't believe it, and I'll tell you the reason why. Wọn ò focus so ẹ́, o ní choice.
Wọ́n wà fògùn dé ẹ mọ́lẹ̀.
No now, o ní choice now. And one good thing about iṣẹ́ wa ni pé tó bá ti lè tó táwọn èèyàn bá ti lè mú ẹ, ah, o nílò olórin ńlá kan, ẹlòmíì á gbà ẹ náà. So tó bá ti mọ̀ pé ẹni yẹn máa yẹn ò kò pay, lọ sí go to the next one.
Wà á move next available one.
It's like just like bí ìgbà tí wọ́n ti ní reference ni.
Ẹ but àwọn kan wá máa ń sọ wípé àwọn band leaders kan máa ń sọ wípé àwọn band boys pé wọn loyal, pé ṣé ó yẹ kó máa lọ from one place to another, pé ó yẹ kó ń dúró tẹ̀ nìyẹn.
That is what I'm saying.
That's another side of the argument.
That is what I'm saying. Loyalty yẹn náà ló dáa, but mi sọ pé tí kò bá ẹni tí ò bá tẹ́ lọ́rùn ni mò ń sọ. Ni mò ń sọ. Mind you, èmi ò support pé kéèyàn máa fìyà jẹ band boys. Èmi ṣe, mi ò lè fìyà jẹyàn. Àwọn ọmọ tí mo bí lẹ́gàn, mi ò fìyà jẹ wọ́n. Do you understand? So and táwọn èèyàn bá ń ṣiṣẹ́ pẹ̀lú èèyàn, ó yẹ kí wọ́n lè rí àpẹẹrẹ pé, ah, ẹni dáadáa lẹ́ni yìí. Ṣé you get me? But mo mọ̀ pé most people tó yẹ pé tó bá wà níbi tí ò tẹ́ wọn lọ́rùn, wọ́n believe pé àwọn ò lè rí ibi tó better náà ṣiṣẹ́ dúró síbẹ̀.
Síbẹ̀.
That is what I believe.
Ọ̀pọ̀ jẹ́ pé bóyá ẹlòmíì rí nǹkan kan jẹ by the side, but tí ò lè sọ.
Ẹ bọ̀ tó bá rí nǹkan jẹ by the side, kó má worry, kó má sọ.
Ó lè máa rí nǹkan jẹ Nínú band yẹn náà ni o.
Ẹ tó bá rí nǹkan jẹ by the side, kò ní reason láti complain.
Because as rí ẹ, fún àpẹẹrẹ, example, àwọn tó wà nínú band KSA tó yẹ pé wọ́n mówó ẹlòmíì, live play, ó máa lọ ta síta, tó fi ń pa owó tiẹ̀, but tó máa sọ after á sọ pé, ah, band yẹn ò tiẹ̀ dá.
Ok, ṣé KSA, ṣé kíní yẹn affect KSA pé wọ́n mówó yẹn? Ṣó affect wọn? Ṣó complain pa ẹ̀?
Mi rò pé bàbá complain.
Tọ́wọ́n bá complain pa ẹ̀, tóun dẹ̀ tó dẹ̀ fi pé òun rí tiẹ̀ kò, why tó ṣe máa complain nípa bẹ̀yẹn?
Pé ẹ kò dá, no, after years ni.
Ẹ why tó ń complain? Why are they complaining? I don't think they should be complaining nígbà tó mọ̀ pé ìwọ gan o ti build kankan fún ẹ bẹ́ẹ̀.
Ó ti jẹun wọn ní oyún ni.
So ẹni yẹn gan, because indirectly ẹni yẹn náà ló ń mí sí ẹ lára. Gbé mi ṣe rí sí nìyẹn. So ìwọ fún ìtẹ́lọ́rùn náà, ibi téèyàn bá ti wà, tó bá ti mọ̀ pé, ah, ọmọ kò pay mi o, move on.
Move on.
Tó bá dẹ̀ mọ̀ pé, ah, kò pay mi o, dúró síbẹ̀. But ìyẹn ò wá ní pé kéèyàn máa fìyà jẹ, because bí mi ṣe wà yìí, wọn ò bí mi rí, owó ẹ̀ ò ní dọ̀là lọ́wọ́ mi.
Kò ní di ọ̀la.
Wàláì tàláì, kò ní dọ̀là. Owó ẹ̀ ò ní, owó tèmi ló máa bá mi délé, because mi ì fẹ́ problem pẹ̀lú anybody, mo fẹ́ sùn peacefully. Owó ẹ̀ à ń play tó bá ń gbowó ẹ̀ ń lọ nìyẹn.
Based on àdéhùn tẹ̀síjọ́ ní.
Yeah, bí mi ṣe máa ń ṣe nìyẹn o. Mi ò fẹ́ náà tó bá máa sọ̀rọ̀ mi bad, mi ní wọ́n yín sọ̀rọ̀ mi bad o.
Ẹ bọ̀ ọ̀tọ̀ níbi tí wọ́n máa sọ sí, àbí?
Ẹ bóyá wọ́n sọ síbòmí bọ́, wọn ní sọ pé ah mo fi
Bí ibo bí ibo lẹ́fẹ̀ẹ́ kan máa sọ sí?
Mi ò, kò sẹ́ni tí ò ní ṣùgbọ́n lára.
Kọ́ máa sọ pé gba girlfriend àwọn.
Èmi kátẹ́ni pé tó máa ń kóbìnrin mà ní ah.
Wọ́n lè sọ yẹn.
Ẹ̀hẹ́n, bọ̀ èmi tó yẹ pé ah, iṣẹ́ mi ni màá gbájúmọ́, so.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa àwọn past productions yìí. Mo rí pé ń sìn Nàìjíríà lẹ ti ń sábà wá produce, but ìgbà kan wà tẹ́ pé UK lẹ ti máa ń ṣàwọn iṣẹ́ yín. Kò dẹ̀ sí bí èyí tẹ́ ṣe Nàìjíríà bí ó ṣe yàtọ̀ sí èyí tẹ́ ṣe ní ọ̀hún, yeah. Nítorí pé bí ẹ máa rí àwọn producers, but àwọn wo ló máa ń ṣiṣẹ́ náà nígbà yẹn?
Mo máa ń ṣe pẹ̀lú Gbẹ̀ngà Ògúnbàmẹ́rù. Cross. Mo ṣiṣẹ́ pẹ̀lú òun rí, but most recently most of my Job is done by Gbenga Melody, the Melodious and Fretic. So àwọn náà ṣe latest work mi bí, àwọn náà produce ẹ̀.
Gbàwo ni ẹ jáde?
Eléyìí tá a ṣẹ̀ṣẹ̀ ṣe ń sìn, so Melody ló ṣe yẹn, which is a fi commemorate my 50th birthday and 25 years of playing full-time music, not of singing o, àti kékeré mo ti ń kọrin o.
But professional.
But Professional full-time career vocation, 25 years of doing that. So our title album yẹn ní 50 25. Àwa ṣe in like a club mix. So short short tracks, but club mix tó yẹ pé ẹ ṣáà mọ àwọn groovy club mix yẹn, ìyẹn la fi ṣe yẹn.
Kò tí ì ready, àbí?
Ó ti jáde, ó ti wá ń gbòòrò báyìí. So tó máa lọ sórí any musical platform, tó máa ti gba 20 50 25, the classics, Mr. Solek the Wonder Boy, wọ́n máa bá ń bẹ̀. Yeah.
Now, mo ní understanding pé Don Jazzy bá yín ṣiṣẹ́ rí.
Àjọ wàpọ̀ tẹ́lẹ̀ náà ni, àjọ wàpọ̀ ni.
Ṣé inú Solek náà ni?
Yeah, àjọ wàpọ̀ back in the days in London. Yes, àjọ wàpọ̀ ni.
Ẹ jọ àwọn group kan náà?
Àjọ wà Solek crew.
Don Jazzy?
Yes. In fact, there's some stuff gan tó yẹ pé Don Jazzy gan ló produce it back in the days, because I make beats, he makes beats, but Don Jazzy, Ọlọ́run fi ràn. So when it comes to beats, the guy is a genius. I won't lie to you.
So nǹkan tá à ń gbọ́n sìn, ó ti wà tipẹ́.
Some of it ti wà tipẹ́.
Àmọ́ mi pé Don Jazzy.
Don Jazzy ti, ah, yeah, Don Jazzy that naturally talented. Yeah, Ọlọ́run ló fún.
Ṣẹ̀ṣẹ̀ máa ń relate?
Yeah. Often I'm relate, yeah.
So what about a Don Jazzy again lórí iṣẹ́ Solek? Ṣó lè ṣẹlẹ̀?
Ó lè ṣẹlẹ̀ náà, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀.
Ta ló máa move idea yẹn?
Nǹkan tó ti ṣẹlẹ̀ rí ni náà, so ó lè ṣẹlẹ̀. Anybody can move it. Can happen. Ojú tó mọ̀ra rí náà ni àbí àbí so ó lè ṣẹlẹ̀.
Na mo béèrè lẹ́ẹ̀kan, mo ní àwọn tẹ bá ní London, Díà Òjò, kí lẹ lè sọ nípa wọn?
Ẹ̀gbọ́n mi ni wọ́n. Ìfá wọn ti ṣeré fún mi rí gan. Ìgbà tí popsi mi ṣe birthday, àwọn ni mo pè kàn wá ṣeré fún mi. So I have good rapport with almost all the musicians in UK and even the ones in Nigeria gan, as long as you know respect is reciprocal. So I have younger, younger, younger musicians in Nigeria that reckon with me that, ah, Mr. Solek, Mr. Solek, tó bá ṣe ẹni tó bá káràmásìkí mi, èmi náà káràmásìkí ẹ̀. So bó dẹ̀ ṣe rí náà nìyẹn ní in the UK, most people, I don't think I have issues with anybody.
Jídé Chord?
Yeah.
Ẹjọ́ wa?
Ah, àwọn daddy wa nìyẹn. Ah, kì í ṣe pé àjọ wa o, bàbá náà jẹ́ o.
Bàbá.
So Yeah.
Màá sì pé cool ni mò ń sọ pé. Ẹ̀ ta ni mo tún fẹ́ béèrè UK yẹn, mi ò mọ̀ yàn púpọ̀. Sunny Melody?
Ah, twin brother, twin brother nìyẹn.
Ok, bọ́dá Fèyí Ṣara ńkọ́?
Ah, àjọkù.
Ẹjọ́ cool.
Even Ẹkúndayọ̀, Yínká Ẹkúndayọ̀ náà is my brother too.
Ẹkúndayọ̀ Mana. Yeah, Mr. Mana.
Àjọ bẹ̀rẹ̀ náà ní back in the days. Yeah.
Ah, okay.
So àtijọ́ wà tipẹ́ tipẹ́ tipẹ́. Yeah, so almost everybody, I'm cool with them. Ayé pọ̀ for everybody.
Okay, talking juju music, SSP ńkọ́?
Ah, my daddy. Mo ti play, mo play wedding ọmọ wọn ní, was it Bristol? A máa ti máa lọ bóyá bí 4, 5 years ago tí mo play wedding for ọmọ wọn náà ní UK. Yeah, ah, that's my daddy.
Then wọ́n like mo ti béèrè K1 earlier.
Ah, daddy.
Daddy làwọn náà.
Ah.
Okay. Dr. Yinka Ayéfẹ́lẹ́ ńkọ́?
Dáadáa, mo kú pẹ̀lú wọn dáadáa. Ah, mo ti lọ, mo máa ń lọ sí ọ́fíìsì wọn náà.
Fresh FM.
Yeah. Ah, dáadáa.
Mega ńkọ́?
Ah, pàdé rí.
Ẹ̀ẹ́.
Mi wá mú ìṣe mọ̀ bóyá Mega mọ̀ pé èèyàn kan wà tó ń jẹ́ Solek gan. Mi ò mọ̀.
Mi rò bẹ́ẹ̀, ó possible kan mọ̀ ẹ̀ẹ̀kan tí pàdé ni.
Ah, ti pàdé rí, so ó possible wọ́n lè mọ̀ because èmi ò, because ìgbà tẹ́ ẹ sọ pé mo rún mi rún mi gan, mo wà surprised. Ìwọ bí mi ṣe wà yìí, mo kàn ra ríra mi as one small person that's doing what he loves doing.
Bébí náà ṣe máa ríra mi nìyẹn anyway. Tí bọ́ má débi kan, màá ṣe fẹ́ máa introduce ẹ̀ pé àṣà èmi ní Délé Adéyanjú, ṣé mi wàá mọ̀ ẹ́ ni.
So bó ṣe ní yẹn, so àwọn kan wà tí mo máa ń believe pé wọn, ó dàbí kí n sọ pé Saheed Òṣùpá mọ Solek. Mi believe pé Saheed Òṣùpá mọ Solek. Fine, mo ní one on one pẹ̀lú Pasuma and Atawewe, we dey one on one. Malaika, we dey one on one, but I no believe say Òṣùpá know Solek.
That's Ó possible.
Tó sì pàbá àwọn Solek nǹkan. Ó possible.
Ó possible, but èmi kàn, àwọn tí mo mọ̀ pé a mọ́ra ni mo, àwọn ni mo dárúkọ yẹn. Yeah.
All right. So 50th yẹn, ìgbà wo lẹ fẹ́ ṣe?
Àti ṣe.
Oh.
Àti ṣe. June 10 ni mi, June 10 ni mi, àti ṣe.
51st bọ̀ náà.
Ẹ ń bọ̀, ń bọ̀ lágbọ́ lọ.
Ṣé Naija ni àbí ẹ ti plan ẹ?
Anywhere ẹ bá ti ní ká fẹ́ ṣe.
Ẹ wá ká yín wọ̀ ni.
Ẹ nìṣó níbẹ̀.
All right. How many albums altogether lẹ ti ṣe? Then níbo làwọn èèyàn ti lè rí wò?
Album tí mo ṣe, ok, tá ń bọ̀ tó jẹ́ tèmi o. Your Number, Most Wanted, no, Why Worry, Most Wanted, Ogo Glory, Fun Time, five albums.
Five albums.
Five albums.
Tó jẹ́ ti ti Solek.
Yeah. Yeah.
The first one yẹn lẹ́yìn àti ọ̀rẹ́ yín jọ ṣe àbí?
Yeah.
Ṣẹ́yìn àtọ̀rẹ́ yín ẹ̀ ṣì cool àbí? Àbẹ́ kì í ríra?
A kì í ríra, that's the thing. Tá bá ríra lẹ́ẹ̀kọ̀ọ̀kan, Everybody busy, everybody ń ṣe tiẹ̀.
Ẹ ti jọ busy. Kò sí issue láàrin yín?
No. Ká máa busy yẹn náà lọ́nà mo fẹ́.
Ló dà bẹ́ẹ̀ ni.
Àbí?
Ẹ wá ti busy ẹ̀ ní rántí pé.
So àbí o, kò sí kò sí ní kò sọ tẹ́ o.
Ẹ ṣe gan ni. Kí ni àwọn online sites táwọn èèyàn ti lè access orin yín? Ṣe
Spotify, Apple Music, iTunes, YouTube Music, yeah.
Spotify, Gbogbo ẹ̀ ló wà ńbẹ̀. Téèyàn bá fẹ́, tí máa fẹ́ gbé yín wá kẹ́ wá kọrin fún mi ní Naija, bí èlò máa tọ́jú? Bí èlò?
We have 10 million.
Pẹ̀lú flight, everything.
Èmi ò I don't really like talking in naira. I usually like talking in pounds because owó yẹn gba yìí gan.
So 10 million yẹn, 10 million kí lè ń sọ? Ẹ 10 million.
No, ₦10 million.
Naira ni, Aha.
Sọ. Mo kàn sọ pé tí bá negotiate pẹ̀lú yàn.
Ọkàn mi balẹ̀.
Tí bá negotiate pẹ̀lú yàn, mo prefer kí n máa negotiate in pounds sterling.
Pound sterling.
Owó king ní ìsìnkú, ṣe owó queen mọ́.
Okay. All right. Ẹ ṣé gan ni, Solek.
Ẹ̀yin lẹ ṣé jù.
It's been a wonderful conversation.
So ṣé mi náà lè béèrè àwọn questions kan?
Kó wọnú recording àbí?
Ẹ náà.
Ó yá náà.
So kí ni ìtumọ̀ àgbàlẹ̀tù?
Mi mọ̀ tí wọ́n ní mo mọ ẹ̀rọ mọ̀ pa.
Ok, ibi tèmi ti gbọ́ àgbàlẹ̀tù ní àgbàlẹ̀tù ọmọdé lawó. Ẹ̀tù náà animal àbí?
Animal ni.
So awó kékeré, ẹ̀tù máa ń.
Nǹkan tí wọ́n ti sọ ni pé ẹtù yẹn, ó jẹ́ the wild version of the domestic. Domestic yẹn ni ẹtù táwọn èèyàn ń sìn nílé. Sorry, awo ni domestic version. Ó dẹ̀ pé ẹtù ni wild one tó wà nùgbó.
So ẹ̀yin ni wild one.
Èmi kàn ń jẹ́ orúkọ ni pé àgbà ni ẹtù, ọmọdé làwọ̀, ẹ ṣáà mọ̀.
Okay, that's number one question. So kí ló sún yín débi kíní?
Tó sún mi débi ètò yìí?
Bẹ́ẹ̀ni.
Ok, 2007 ló bẹ̀rẹ̀. 2007 yẹn dẹ̀ rèé, ọ̀gá mi kan pè mí ni pé ètò wo ló fẹ́ máa ṣe, àwọn kankan ṣẹlẹ̀ bọ́ mi fẹ́ gbọ́ yín. So ètò wo ló fẹ́ máa ṣe ń sìn? Mo ní àgbàlẹ̀ tí wọ́n ní kí ló fẹ́ máa ṣe lórí ẹ̀, mo ní mo fẹ́ máa play old. So mo jẹ́ èèyàn tí mo like, especially juju music, oldies, Tony Adex, especially those unpopular names.
Ìjọ mo ní nǹkan kan tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ juju music tá a sọ yìí.
Juju So unpopular names, mo máa ń like láti celebrate wọn pé tá a bá ń sọ̀rọ̀ nípa juju, àbúrò wọn sọ pé Obey, Sunny, àwọn bàbá wa ni wọ́n. Èmi personally, mo fẹ́ràn Commander gan, but àwọn orúkọ kan ṣe wà tí wọn ò popular tó àwọn méjì yẹn tí mo fi pé yẹ ká máa celebrate, kò yẹ kó jẹ́ pé focus lórí àwọn méjì yẹn. So òun ló bí ká máa sọ̀rọ̀ Tony Adex, Wálé Abíọ́dún, Emperor Pick Peters, wọ́n pọ̀ gan o. So bá ṣe bẹ̀rẹ̀ díẹ̀ díẹ̀, but tó wá di 2010 ni a wá bẹ̀rẹ̀ the interview aspect, bá ṣe jókòó ìbọn ìgbà yẹn fún rédíò ni. So over time, bá ṣe ń develop, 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 progress, growth and everything, òun la fi débi tá a dé.
It's good. So nǹkan tí mo fẹ́ try láti sọ ni
Ṣé mass com lẹ ṣe ní rẹ̀ àbí?
No, account, financial studies àbí accounting àbí.
Accounting, Ó ti di accounting communication. Ó yá, ẹ máa béèrè lọ.
So mo kàn ń wòye ni o, mo máa ń wòye gan-an.
Lórí juju music.
Ẹ ah, báwo mi fẹ́ sọ, ṣé wọ́n fẹ́ pa juju music ni?
Ta ló fẹ́ pa?
Mi ò mọ, kò yé mi, because ó dàbí pé ṣe ló ń dàbí pé àwọn èèyàn ò wá mọ́, ṣe ló ń dàbí pé the way pace tí Fuji fi ń lọ, juju ò lọ bẹ́ẹ̀. Why?
Ẹ̀ ń béèrè yẹn lọ́wọ́ mi àbí?
Yeah, because ẹ̀yin làgbà lẹ́tù náà, so ọmọdé làwa, àwa lọ́mọdé àwọn.
Rate tí juju fi ń lọ, tí fuji fi ń lọ, juju ò lọ bẹ́ẹ̀. Ṣé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń kọ juju lénìí, Ṣé fújì gan kọ́ ni wọ́n ń kọ ṣá?
Ní fújì náà tún ń kọ ni.
Fújì náà ń kọ.
Kí ló dé tó ń kọ fújì tó lè máa kọ jùjú? Because èmi, bí èmi ṣe wà yìí, èmi jókòó lórí, mo jókòó lórí pé juju music must not die ni.
Hello.
I know I put a bit of spice in my music o, but I'm one of the people that believe in juju music a lot. And if there's any way that we'll move that kind of music forward and to continue from generation to generation, it will be my happiest thing, to be honest. So òun mo ṣe ń wò pé ẹ mọ̀, mo kàn ń rí pace yẹn, then mo notice pé gbogbo àwọn tó ń kọ, most of them ti swing sí gospel, most people tó ń kọrin sí.
Tí wọ́n ń kọ jùjú tẹ́lẹ̀, àbí?
Ẹ àwọn tó ń develop tó yẹ ká máa pè ní juju artist, gospel ni most of
Ẹ ìwé èmi fìgbé ara nǹkan tó fà yẹn ni Pentecostalism, èyí tí ó gbayé kan. Òun ló tí ó tàwọn èèyàn tó wọ́ ti pé kán ṣáà máa kọrin Jésù Jésù, ṣe ti understand? But èmi believe pé tó bá ti kọ́jú náà, element jùjú yẹn náà ṣì lè wà ń bẹ̀, but at least ó yẹ ká mind àwọn lyrics wa. Kò ń ṣe bí àwọn bàbá wa ṣe ṣe nìyẹn. Báwọn bàbá wa ṣe ṣe, ó ní àwọn elements tí jùjú music tó kó sínú. Àti ní àwọn Fuji artists tó yẹ pé wọ́n ṣe jùjú, tó yẹ pé orin wọn ó lọ nílànà jùjú in the past, irú bàbá Fancy Ayé Àlàmú. Tẹ bá gbọ́ music wọn, kò jókòó lé Fuji per se. Tẹ wọ́n ti ẹ̀ sọ, wọ́n ní àwọn jùjú artist lọ́rẹ́ àwọn dẹ̀ fẹ́ wọ́n ní àní wọn bẹ́ẹ̀. Even Rẹ̀mí Àlùkò, tẹ bá gbọ́ music Rẹ̀mí Àlùkò, gbọ́dọ̀ tí wọ́n kọ, kò jọ gospel, kò jọ gbá, nítorí pé ẹ ti understand. But ìyẹn bẹ́ẹ̀. But lẹ́nìí, most àwọn tó yẹ kó máa kọ jùjú, tẹ bá wo beat, pattern, nǹkan tí wọ́n ń play, wọ́n fẹ́ mú fuji wọlé nítorí pé fuji yẹn ó ṣètẹ̀wọ́gbà. Ẹ jẹ́ kí n fi nǹkan ṣe example fún yín. Bá a ṣe ṣe program yìí sí, I discuss juju music, tó yẹ pé fuji artist ni mo gbé wá tó jókòó, tàbá tí mi ò embellish caption, tí mi ò ṣe kankan, fuji artist yẹn, tendency pé kó ní views tó pọ̀ ju jùjú lọ ó wà. So ó jẹ́ ìyẹn sọ fún wa wípé fuji music ó popular gan ju juju music lọ.
Ẹ wọ́n ti fi ẹ Ó dà pé wọ́n ti fi over.
Ẹ because ṣe rí àwọn èèyàn tó yẹ kó máa ṣe jùjú yẹn náà, mi sọ pé ẹ̀yìn, but most tó yẹ kó máa ṣe jùjú yẹn náà, wọ́n tilt towards Fuji.
Fuji.
So kìíní yẹn strengthen Ó ní okay, for as for me, style of music all everybody ń play nsìn, I ṣáà ń play Nigerian one bed music.
Because most people gan believe pé Fuji ni gbogbo wa ń kọ.
Tẹ bá gbọ́ music Alhaji Wasiu Ayinde, saxophone, guitar, àwọn chords tí wọ́n ń kó nínú juju music, ẹ máa gbọ́ ní music wọn. So kí ni nǹkan tó kù tí oníjùjú fẹ́ ṣe tí ò bá múra gan? Kálukú wọn á filẹ̀, wọn á lọ gbọ́ kí wọ́n á ní. Saheed Òṣùpá, Pasuma, Rẹ̀mí Àlùkò tí mo dárúkọ, most of them ni wọ́n ní string session, wọ́n ní string men, wọ́n ní keyboard, wọ́n ní brass session tí wọ́n ń play Fuji music dẹ̀ ni. Àwọn argument kan wà pé ah, Fuji kan náà ń play mọ́. Èmi believe pé Fuji náà ṣì ń play, wọ́n ti fi fusion Yes, wọ́n ti improve lórí ẹ̀ ni.
Wọ́n kàn modernize ẹ̀.
Ìyẹn ní aspect yẹn. But ní aspect jùjú, tó yẹ kí jùjú náà try láti improve lórí nǹkan táwọn náà ń ṣe, àwọn wá tó máa ti kọ jùjú kékeré, wọ́n á wá lọ sínú fuji. Ohun àtọ́ fi ń ṣàgbékalẹ̀ orin gan, ohun fuji ni.
Ohun Fuji.
Ohun fuji ni everybody ń lò. Ẹni tí ò mọ̀ gan lọ ń kọ. So káfẹ́ kan gbà pé fuji lẹ everybody ń kọ. So n tó ṣe and kọ́lọ̀ ń lọ́ra bàbá, kó lọ́ra ẹ̀mí Òbí, kó lọ́ra ẹ̀mí Sunny, àwọn tó kù wọ́n ti fẹ́ lọ tán. Àwọn bàbá Délé Abíọ́dún, wọn ò kọrin mọ́. Tí set wọn yẹn bá ti lọ, kí ló kù fún juju music?
Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Kò yẹ. Ó ń dùn yín gan, àbí?
Bàbá, ó ń dùn mí gan lọ́hùn. Ó ń dùn mí. But ẹ mọ̀, there's so little that somebody like me can do, unfortunately, but
Well, I think that should be a challenge for AJUM. AJUM, Association of Juju Musicians. Whatever internal issues tó ń bá ní, nǹkan wà nílẹ̀ fún AJUM láti tackle ju gbogbo àwọn politics tí àwọn issues tí wọ́n ní láàrin ara wọn. Báwo ni wọ́n ṣe fẹ́ really dá jùjú yẹn padà? Because àwọn tó tún kù tó yẹ kán tún máa ṣe jùjú yẹn, wọ́n tún ní gospel làwọn tún ṣe.
Ìyẹn ló náà lèmi náà sọ, everybody gospel, gospel, everybody ń fi gospel bójú. Me, Na juju I dey sing.
Èmi ò tí n bá rí jùjú gbọ́, màá lọ gbọ́ Tony Adex, màá gbọ́ Délé Abíọ́dún. Ah, Tony Rèsè wá kọ̀ tí ó fi gbá mọ́ èyí tó ti fínlẹ̀ kò ní parun. Èmi nìyẹn. Kí ni question yín tó tún kù?
Ah.
Torí ẹ lè má ní oore ọ̀fẹ́ àti béèrè mọ́.
Àbí o. Ah, bí like mo ti béèrè nǹkan tí mo fẹ́ béèrè.
Ẹ ti béèrè. Ẹ ti satisfy curiosity.
So mo kàn fẹ́ appreciate program yìí náà ni.
Ẹ ṣé gan ni, mo mọ̀ pé ẹ fẹ́ appreciate wa náà ni.
You are doing well.
Thank you so much.
And Ọlọ́run tó dẹ̀ gbé yín sí position yìí kò ní sọ yín dẹni ẹ̀yìn.
Àmín.
Bẹ́ẹ̀ ṣe rò yìí, ó máa jù bẹ́ẹ̀ lọ.
Àmín.
Tó yẹ pé internationally, globally gan, you go and interview people all across the world by the grace of God.
Àmín, àmín, àmín.
Appreciate your the privilege.
Thank you.
Ẹ ṣé gan. Ẹ fún mi láàyè.
Ẹ̀yin lẹ ṣé jù. Thank you so much, sir.
Tẹ̀dẹ̀ recognize for the fact that you even know my music.
Mo mọ orin yín o, mo mọ orin yín ju bẹ́ẹ̀ yẹn lọ. Tí mo bá wà lórí set, mi ò kì í rántí ọ̀pọ̀lọpọ̀ ni o.
Mo appreciate, mo appreciate, mo appreciate.
Mo mọ orin yín jù bẹ́ẹ̀ lọ.
God bless you.
Amen. Ẹ ṣé gan ni.
Ẹ ṣé gan.
So kò ní jù bẹ́ẹ̀ lọ.
Yeah.
Ẹ ṣé tẹ́ wò wá.